إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. نشهد أن لا إله إلا الله، ونشهد أن محمدا عبده ورسوله. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run Ọba, àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run Ọba tí a fi òdodo rán tó sì jíṣẹ́ náà pẹ̀lú òdodo. Ọlọ́mọ́sàbá kẹ́ òun àtàwọn aráalé àtàwọn sàhábà, àwọn ẹni rere tí wọ́n tẹ̀lé tìfẹ́ tìfẹ́ pẹ̀lú òdodo, fi kárí gbogbo àwọn àlè umma tí wọ́n gbà fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tí a gbà tá a sì tẹ̀lé fi di ọjọ́ ìdájọ́. Dájúdájú a kí gbogbo wa lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lálàgbà láìkáyè tí ẹnì kọ̀ọ̀kan wọn ti ń gbọ́ wa lórí ìṣesí ọ̀tọ̀ọ̀tọ̀ tọ́lọ̀ ní kálukú wà, àtẹni ó dùn mọ́ àtẹni ó kù díẹ̀ káàtó fún. Àfààní Ọlọ́run Ọba bẹ́ẹ̀ àti tóbi rẹ̀ kọ́lọ́njọ́ jàre kó síjú àánú ẹ̀ wò kálukú wa. Ẹni tí ń bẹ lọ́wọ́ bànújẹ́ bọ́ aṣọ dùdùn mọ́ lọ́wọ́, àwọn tí ń bẹ lọ́wọ́ dùnú jẹ́ kí dùnú náà máa tẹ̀síwájú. Gbogbo ẹni tí ń ṣe bí aláìṣe, Ọlọ́run jẹ́ káàánú rẹ̀ kó lépa bá kálukú wa. Nígbà tá a tọrọ fáwọn tí wọ́n ń ṣe báyìí gan lánàá tí wọ́n ti wọlé lọ, Ọlọ́run jẹ́ kí á mọ̀ dáa fún wọn. Ògbóni mi náà ń bẹ ń bẹ kíkárí gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ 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 tọ́lọ́run ti ní kí wọ́n ti wọlé lọ. Wọ́n ṣe dáadáa, wọ́n gbìyànjú nínú ayé. Ẹ̀san àwọn ẹni rere bẹ́ẹ̀, Ọlọ́run má ṣà bá wa san ẹnì kọ̀ọ̀kan wọn. Wala hawla wala quwwata illa billah. Ní àkókò yìí, ihun tí a máa bára wa sọ náà ni as-suhba haqiqatuha wa ahamiyatuha wa adabiha. Àní haqiqatuha wa ahamiyatuha wa adabuha. Ntí a máa bára wa sọ náà ni kí ni tá à ń pè ní as-suhba. As-suhba yìí, òun ni ta lẹni tá a bá rìn, ta lẹni tó yẹ kí a bá rìn, ta lẹni tó yẹ kí a bá ṣe, ta lẹni tó yẹ kó jẹ́ alábàárìn wa. Bá a bá ní ká bá yẹn rìn, kí ni ń jẹ́ pé alábàárìn? Ìbáyẹn rìn, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Ìbánigbé, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Kí ni pàtàkì rẹ̀? Kí ni pàápàá rẹ̀? Àti pé kí ni àwọn ẹ̀kọ́ tó yẹ kí á dì mú níbẹ̀? Ìyẹn ní ìlànà Islam tó jẹ́ ẹ̀sìn gbogbo àgbáńlá ayé tá a fi rán Ànábì Muhammad sallam sí gbogbo ayé. Síwájú gbogbo tí ń jẹ́ ọpẹ́ àfi fún Ọlọ́run, àgbé ẹ̀yìn fún ẹ̀yìn, àgbé tóbi ọba tó jẹ́ sí pé ó gbé Ìsìláàmù yìí kalẹ̀ pẹ̀lú ìdẹ̀ra, ìdẹ̀ra mímọ̀, ìdẹ̀ra ọlá, ìdẹ̀ra ìbánilò, ìdẹ̀ra ìwà, ìdẹ̀ra ìṣesí, ìdẹ̀ra àkídà, ìdẹ̀ra bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mélòó la fẹ́ kà. Nínú rẹ̀ ní ìdẹ̀ra Alukur'an tó jẹ́ ìwé tó yẹ pé òun ni à ń ṣàkàlà, á máa tẹ̀lé, á máa kà á, máa yẹ̀wò, á máa gbọ́n tí Ọlọ́run ọba bá wí níbẹ̀. Alukur'an ni. Bákan náà níbi alukur'an yìí náà láti rí i pé ó so wá pọ̀. Alukur'an yẹn so wá pọ̀, Ọlọ́run fi so wá pọ̀, ó sì fi síbẹ̀ fún wa pé innamal mu'minuna ikhwa, ìjọ́mọ ẹ̀yà ó ṣe pàtàkì láàrin yín o. Níbi alukur'an yìí ni a ti gbọ́yé dájúdájú látara alukur'an yìí àrí pé ìjọ ọmọ ẹ̀yà ń kọ́ ìdẹ̀ra tún ni. Yẹ pé al-ukhuwa ni'matun minallah, ìjọ́mọ ẹ̀yà ìdẹ̀ra látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní máa ń bá yẹn ṣe pé kó ní ọmọ ẹ̀yẹ́, kó ní alábàárìn rere, Ọlọ́run ní a máa fi kẹ́ni. Ẹ rí i pé nínú alukur'an Ọlọ́run ọba sọ gbáyìí fún wa pé a'udhu billahi minash shaitani rajim, fa asbahtum bi ni'matihi ikhwana. Ibi tó ti bẹ̀rẹ̀ pé wa'tasimu bihablillahi jami'an wala tafarraqu. Ẹ gbọ́dọ̀ yára yín, ẹ fẹ́ràn ara yín, ẹ dìrọ̀ mọ́ òpó tọlọ́hun, ìmọ̀ àti ẹ̀kọ́ bọ́lọ́hun ṣe pé ká ẹ ṣe, ẹ dìrọ̀ mọ́ o, wala tafarraqu, ẹ má dẹ́gbẹ́ lẹ̀, tẹ́ á dẹ́lẹ́gbẹ́, kálukú máa ṣe tiẹ̀, eléyìí máa ṣe tiẹ̀, eléyìí máa ṣe tiẹ̀, tẹ́ wàá dá látakò ra yín, ẹ má pín yẹ́lẹyẹ̀lẹ o. Ìdán nígbà tí ń bọ̀ ọ̀rọ̀ yìí bọ̀ lórí kí ni Fa asbahtum bi ni'matihi ikhwana. Ọlọ́run ní ìdẹ̀ra ni mo fi sọ yín dọ́mọ ẹ̀yà yín, ọmọ ẹ̀yà ara yín. Ìdẹ̀ra mo fi ṣe, mo fi ṣèdẹ̀ra fún yín ni. Nígbà kan ẹ̀ ń lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni, àmọ́ gbà tí ìdẹ̀ra Ọlọ́run ọba ó dé, Ọlọ́run ní ìdẹ̀ra ni. Ebi ló ti yẹ ká mọ̀ pé al-ukhuwa ni'matun min Allah. Wọ́n lè jọ bí wa, à ń lè jọ pàdé lẹ́nu iṣẹ́, a lè jọ pàdé nínú àjò nínú ìlú síra wọn, a lè jọ jẹ́ ẹlẹ́sìn, kájọ mọ̀ pé à ń jọ lọ mọ́sáàsì, àjọ ṣe àjọ mọ̀. Àmọ́ ká lọ mọ̀ yìí pé Ọlọ́run fẹ́ kájọ mọ̀ ẹ̀yà wa o, kájọ ẹni re pẹ̀lú ra wa o. But ó yẹ ká túmọ̀ yìí pé al-ukhuwa tá a rí lára àwọn sàhábà tí wọ́n fẹ́ràn ara wọn, tí wọ́n sóra wọn pọ̀, tí wọ́n ṣera wọn lọ́kàn ni, dájúdájú ukhuwa tẹ́ ẹ rí ni tẹ́ ń bára yín ṣe dáadáa ni, ìdẹ̀ra ni. Torí ẹni tí ò bá sí ọmọ ẹ̀yà, tí ò sí alábàárìn, tí ò sí alábàágbé ẹ̀, tí ò sí èèyàn tiẹ̀ nínú ayé, ilé ayé náà yóò ṣòro díẹ̀ o. Torí ta asá gbọ́dọ̀ lẹ́ni à ń bá sọ, a sì gbọ́dọ̀ rẹ́ni tí ń tu ní gbogbo eléyìí nínú ayé. Àmọ́ Ọlọ́run fi hàn wá wípé ìdẹ̀ra ni tóun máa ń ṣe fún ẹni tí òun bá fẹ́. Bákan náà, ànábì jíṣẹ́ eléyìí fún wa, ànábì tó yẹ pé kódùwà, àrí bó ṣe kó àwọn sọ̀hábà mọ́ra, àrí bó ṣe bá wọn lò ní ìbálò ìjọmọ̀ ìyá ẹ̀rí, táwọn náà sì jẹ́ ní ẹ̀ṣà tó Ọlọ́run yọ́nú sí wọn, radiyallahu anhum wa radu anhu. Ọlọ́run yọ́nú sí wọn, àwọn náà sì gbà tọ́lọ́run, Ọlọ́run gbà tí wọ́n gbà tọ́lọ́run, wọ́n juwọ́jú sẹ́lẹ̀ lára kí ni o, ìmọ̀ gbàfà fún Ọlọ́run ọba. Àmọ́ ntọ́lọ́run fi sọ̀rọ̀ yìí nínú Alukur'an, ó ń sọ pé zalika liman khashiya rabbah. Ẹni bá ìbẹ̀rù Ọlọ́run, ìpayà wípé kí tèmi ó má gbé kó má bàjẹ́, ìpayà bẹ́ẹ̀ a máa jẹ́ kí ìta kéèyàn ní òkúwà ìjọmọ̀ ìyá kó máa bẹ́ẹ̀, a sì fà á, a sì wá jẹ́ sábàbí fún tá a pè ní suhba saliha, pé ìbánirìn, ìbánikọ́wọ́, ìbániṣe, ìdúnnímọ́ni, èyí tí ó ní ìtumọ̀ yìí pé kí ni o, dáadáa, tí ó jẹ́ pé yóò ṣe sóore. Ẹ̀rí àwọn ọ̀jọ̀gbọ́n ti sọ lọ́jọ́ tó ti pẹ́ pé antafin nasi tukọ́ọ̀sù, bó o bá ń bẹ láàrin àwọn èèyàn nínú ayé, tukọ́ọ̀sù, wọ́n máa fi ọ́ díwọ̀n biman ikhtarta khalila, wọ́n máa fi ẹ́ díwọ̀n man ikhtarta khalila, ta lẹni tó yàn lọ́rẹ̀ẹ́ ayò tẹ́ẹjọ́ rìn tẹ́ẹjọ́ ń ṣe, òní wọ́n fi ẹ́ díwọ̀n o. Ẹ̀rí antafin nasi tuqasu biman ikhtarta khalila fashabil akhyara ta'lu watanal zikran jamila. Ìsàn tó o bá fẹ́ bá yẹn rìn, tó o fẹ́ bá yẹn ṣe, tó o fẹ́ mọ́mọ́ ẹ̀yà, fashabil akhyara ta'lu, ẹ̀ṣà àwọn èèyàn ni ó bá rìn, àwọn tí ó já sí pé wọ́n mọ́ níwà, wọ́n mọ́ níṣesí, wọ́n mọ́ láníyàn, èrò wọn dá, orírìn àjò wọn bó ṣe dá, ìṣẹ̀mí wọn dá, àníyàn wọn dá, ìrìn àjò wọn dára tí ò sì pamọ́. Àwọn ẹni òyìn tó o bá bá àwọn ẹ̀ṣà èèyàn rìn, táàlù wọn náà ò ga láyé. Wátànà zikran jamila, wọn ẹnu bú wọn ò ní darí ẹnu bú ṣe wọn ní fẹnu bú kan ẹnu ẹ̀tẹ́ fi kàn ọ́, nítorí wọn náà ó fi tán rélẹ̀, torí àwọn ẹni rẹ ló wò kọ́ ṣe. Laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarju Allaha wal yawmal akhir wa dhakara Allaha kathira. Ebe ẹ̀rí tọ́lọ́ ń fi rinlẹ̀ fún wa lára Nabi Muhammad sallallahu alaihi wa sallam, ńgbà tí àwọn sàhábà tí ẹ bá nábì rì wọ́n ṣoríire, nígbà tí àwọn sàhábà wọ́n tẹríba fún ànábì wọ́n ṣoríire, wọ́n jèrè. Nítorí gbogbo ẹni àfáà ní Hamziya kọ́ni ni ó ní wọ́n iza sakhara ilahu unasan li sa'idin fa innahum su'ada'u. Àfáà ní bọ́lọ̀ ń bá tẹ̀ ẹ́ lérí ba tó o gbà, tó sì jẹ́ pé ẹni tó o gbà fún èèyàn rẹ ni, ẹni Ọlọ́run ló gbà fún, àwọn ló bá rìn, àwọn ló bá ṣe, ọ̀rọ̀ wọn ló ń gbọ́, ọ̀rọ̀ wọn ló ń tẹ̀lé, àwọn wọ̀nyí ló rí láwòkọ́ṣe. Ó ní títẹ̀ tọ́lọ́hún tẹ̀ ọ́ lórí bá a nì fún àwọn ẹni rẹ nì ní sàáyídì fọlóríire kan fa innahum su'ada, àwọn tọ́lọ̀ ní kí wọ́n gbàfẹ́ ní ire ni, àwọn náà dolóríire ni látàrẹ̀. Ẹ̀rí Ẹbí yẹn ṣe ń ṣoríire nù. Bó o bá ní alábàárìn ire àti ṣoríire òdìṣẹ́, nítorí bó tiẹ̀ ń kọ ẹ máa jọ wó dànù ni. Gbogbo eléwọ̀n yìí lára ìmọ̀ tí a fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló fi jẹ́ sí pé àkọlé tí a ń bá bọ̀ yìí nínú min a'zamil mawdu'ati, nínú àwọn mawdu'ati tó kilẹ̀ tó ní agbára ni, èyí tó ṣe wípé ó ní biha rijal, àwọn èèyàn yéèyàn tí wọ́n fẹ́ jẹ́ èèyàn láyé tí wọ́n sì làmìlaka, wọ́n máa ń wo ta làwọn ń bá rìn ni, wọ́n máa ń wo ta làwọn ń bá ṣe ni. Wal udhama, àwọn èèyàn ńlá tí wọ́n ò sì fẹ́ ṣubú, wọ́n gbọ́dọ̀ ṣọ́ èèyàn bá rìn, wọ́n gbọ́dọ̀ ṣọ́ èèyàn bá ṣe, nítorí pé tahqiq al-ahdaf wal-mashari, ó lérò dáadáa kan ni, ó ní projet dáadáa kan tó fẹ́ ṣe ni, telhakli tijari aw siyasi aw haklin akhar, ìbáà jẹ́ níbi ọrọ̀ ajé ni ó fẹ́ ṣòwò ni, ìbáà jẹ́ níbi òṣèlú pé ó fẹ́ fètò sí nǹkan ni, ìbáà jẹ́ níbi ẹ̀kọ́ ta'lim wa taqni, ìbáà jẹ́ níbi ẹ̀kọ́ ológeere ni, nàtọ̀ríyàtì ni, àbí tẹkiníkì kan ló nǹkan kan ló fẹ́ mọ̀ ni nínú ìmọ̀ láyé. Kulluha mawqufun ala ash-shirak, ó gbọ́dọ̀ ní ta lẹni tó ń bá rìn, ta lẹni tó fẹ́ jọ, ta lẹni tó ń wò. Ó gbọ́dọ̀ ní níní ni wal amali jama'i, àwọn kan ló sì bá ṣe, àwọn kan ló bá ṣe alfarik al-amal, àwọn tẹ́ ẹjọ́ ṣe, àwọn kan tí wọ́n bá jẹ́ èèyàn bú ló associate pẹ̀lú wọn láti ṣe nǹkan. Bó bá yẹ ẹ fẹ́ gouverner ni, ẹ lè gouverner rẹ ló fà lẹ́ẹ̀mọ̀ rí i pé tí wọ́n bá ti rẹ́ nìkan tí ń tètò bú, tí jẹ́ pé kò ní governance tó da, wọ́n ní kò ní conseiller dáadáa ni, because àwọn collaborateur yẹn kò rí iṣu wá sí àwọn tí ó sọ pé ibi yìí lọ́nà, èyí ni ó ṣe, èyí ni ó máa ṣe, àwọn tí ó máa sọ pé ọ̀gá sẹ̀ máa tẹ̀síwájú, kò sí nǹkan, kò séwu lọ́nà, kò sí nǹkan, gbogbo wọn ni wọ́n rẹ́rìn, ẹ̀rín bẹ lẹ́nu wọn, ẹ̀yẹ máa tẹ̀síwájú, àwọn ló kù, torí wọn fẹ́ rí ojú rẹ̀ tiẹ̀ pé ẹ ṣáà ju gbẹ̀mú sáwà. Ẹ̀rí èèyàn gbọ́dọ̀ ní, èèyàn ò lè dáyé ṣe, àwọn kan ló bá ṣe, àmọ́ tó o bá lọ ìṣúwé níbi pé kò rí àwọn ẹ̀ṣà èèyàn bá tó tọ́ kólú ẹ̀ náà mọ̀ pé iṣẹ́ tó ń bàjẹ́ náà nù. Ìdán ẹni fíkírọ̀tù àsóhùbà, ìròrí níbi pé ta là ń bá rìn, ta là ń bá ṣe, hiya nafsuha aslu fi usuli tanasuli, ìpínlẹ̀ ní nínú ìgbésí ayé pé a máa rẹ̀ sí, a máa pọ̀ sí níbi zawaj, ẹ̀rí níbi bí ayé ṣe ń lọ, istimrar alhayat, báyé ṣe ń lọ tí ń bọ̀, táwọn kan bá kú, táwọn kan bá ṣe ń fẹ́yàwó tá à ń bímọ, ní ìpìlẹ̀ lé ọ̀rọ̀ yìí jẹ́ ń bẹ̀, fikratu suhba, ẹ̀rí ìpìlẹ̀ ló jẹ́ ń bẹ̀ lérí ilẹ̀ tá a wà yìí, li tanmiya, fún ìdàgbàsókè gbogbo tá à ń ṣe yìí. Ẹ̀rí fazawaj, ẹ wo ìgbéyàwó lára ẹni, la yakhlu min al-fikra, kò yẹ kó ń bẹ́ẹ̀ pọ̀ sí. So ìyàwó tẹ́ ẹ jọ pàdé nírìn àjò, bóyá lọ́rọ̀ ọdún 20 ọdún lẹ́sẹ̀ gbéyàwó, àbí bóyá lọ́mọ ọdún 25 lẹ́sẹ̀ gbéyàwó, 25 lẹ́gbẹ́, àbí 30 ọdún lẹ́pà, ẹ wá jọ ṣomíné, ẹ jọ rìnrìn àjò ayé nì. Ṣúbà kan ní ìṣẹ̀lẹ̀ ń bẹ̀ yẹn o. Ṣúbà tó ṣẹlẹ̀ níbẹ̀ ni ó ní agbára. Ẹ nígbà tó lọ́n fẹ́ máa sọ̀rọ̀ rú ṣúbà yẹn, ìbára ẹni rìn, ìbára ẹni gbé ní tó yẹ pé tó bá dàrú, ayé dàrú ni, tó bá dàrú, àwùjọ dàrú ni, ilé dàrú, ọ̀nà dàrú ni. Ṣúbà tó ní agbára ni, ṣúbà tó tó máa wà ní, ìbára ẹni rìn, ìbára ẹni gbé tó tó máa wà ní. Àwọn ọ̀jọ̀gbọ́n wọn sọ pé lẹ́ẹ̀rin ẹ̀yìn derrière un grand homme, une grande dame, lẹ́ẹ̀yìn ọkùnrin tó ga, èèyàn pàtàkì kan, ẹ̀ rí pé obìnrin gidi kan ń bẹ lẹ́yìn rẹ̀ tó náà tó nǹkan. Àwọn ìjọba máa sọ bẹ́ẹ̀. Kí ni a fẹ́ mú jáde ńbẹ̀ ni pé suhba náà ni, ara suhba ni ìmúni ẹni tó wà pẹ̀lú ẹ, tó dún ní pẹ̀lú ẹ, ara ẹ ni. Ìdáni ọ̀rọ̀ zawaj, ìgbéyàwó, sherik, ẹnì kejì mi, ta la alábàárìn mi, alábàárìn wọn ló yẹ ká mẹni tá a fẹ́ bá rìnrìn àjò dáadáa. Alábàárìn, alábàáṣe, ẹlòmíì ló kó bá nínú ìrìn àjò ayé. Ó dáa fún rẹ̀, àmọ́ ṣìyàwó fẹ́. Ó dáa fún rẹ̀, àmọ́ ṣọkọ fẹ́, wàhálà dé. Ìrìn àjò nídàá. Ó dáa fún rẹ̀, àmọ́ ṣí ọ̀rẹ́ yàn, ó ṣí iléeṣẹ́ wọ̀, ó ṣí àwọn èèyàn bá tó, wàhálà dé. Kúránì fi ń sọ nípa wípé ó ní wa khalaqa minha zawjaha, ẹni tí ó jẹ́ ẹnìkejì ẹ látàrí ẹ̀ ló ti wá. Ẹ fi mọ̀ pé sóbà ti ṣẹlẹ̀, látàrí ẹ̀ ló ti wá.
Nígbà tí sì tún sọrú ọ̀rọ̀ súbà ìbára ẹni lò, ta lẹni tó yẹ ká bá rìn? Ẹ dákun, kì í ṣe ọ̀rọ̀ ìgbéyàwó nìkan là ń sọ pé ta lẹni tó yẹ ká alábàárìn. Amúmisàl àpèjúwe ìgbéyàwó yẹn, ìyàwó ọkọ alábàárìn ara wọn ni wọ́n, ọkọ ìyàwó alábàárìn ara ni wọ́n. Nínú àpèjúwe tó ga nínú alábàárìn inú ayé ló wà. La fi tìsíwájú ọ̀rọ̀ wa yìí sọ̀kalẹ̀ síbẹ̀. Kò sí oore tọ́lọ̀ lè ṣe fẹ́ dà. Ìmú ọ̀rọ̀ kan wá nísìn, oore tọ́lọ̀ lè ṣe fẹ́ dà, tó bá ṣìyàn bá tó, oore ni ó mẹ́hẹ. Tó bá ṣìyàn bá rìn, oore ni ó mú yọnu lọ́wọ́. Ó ti ṣìyàn bá tònú, ó ti ṣìyàn bá rìn, ó ti ṣìyàn bá kẹ́gbẹ́. Ẹ̀rí ìgbà tọ́lọ̀ fẹ́ máa sọ ìkẹ́gbẹ́, ó jẹ́ ká mọ̀ pé a mọ ìkẹ́gbẹ́ tá à ń wí yìí, bára ẹni rìn bá ṣe a mọ̀ lórí nǹkan kan. Nígbà tí ń sọ pé wa min ayatihi, nínú tí ó máa jẹ́ àmì Ọlọ́run ọba, an khalaqa lakum min anfusikum azwaja, òun ni ká dá látara yín ẹ̀dá kan tó dàbí yín kó máa jẹ́ ara yín ẹnì kejì yín, ìyàwó yín, litaskunu ilayha. Bó ṣe rí bẹ́ẹ̀ ni taskunu ilayha, yóò jẹ́ ní ìfọkàntán yín, yóò jẹ́ ní ìfọkànbalẹ̀ yín, yóò jẹ́ ní tẹ́ máa bá lọ, tẹ́ máa bá sùn, tẹ́ máa bá ṣe. Tẹ́pọ̀kàn yín ó balẹ̀ síbẹ̀, ẹ máa fara sopo síbẹ̀. Waja'ala bainakum mawaddatan wa rahma. Àmọ́ nǹkan kan ni ó jẹ́ kí gbogbo eléyìí kó rọrùn, mawadda, ìfẹ́, wa rahma, àánú. Ẹ láàánú ra yín, báwọn májẹ̀mú Yorùbá sí ń bẹ̀ kò lè lọ. Inna fi dhalika la ayatin liqawmin yatafakkarun. Ẹ̀rí pọ́lọ̀ ń darí ọ̀rọ̀ yẹn síbi fíkìrì, ibi làákà, ibi ìròrí. Ẹ pé àwọn tó bá mọ̀ núrò wọ́n máa rí níta wí, wọ́n máa rí káàkiri ni o. Kì í ṣe bí ìgbéyàwó nìkan wọ́n ti rí o, wọ́n rí níbi sùhúbà, ọ̀rẹ́ tá a fẹ́ bá rìn, ará àdúgbò wa, ibo ló yẹ ká kọ́lé sí, talẹ́ntò yẹ ká bá ṣe, inú ilé iṣẹ́ tá a ti wà, àbí ibi tá a ti ń tajà, àbí ibi tá a lẹni tí ń jẹ́ pé òun là á fọ́rọ́ lọ. Tẹ́ pé òun lẹ́nu bá yí báyìí, á rí lẹ́gbẹ̀ẹ́ wa. Irú yẹn ò lè yẹ kó jẹ́ bó ní ìrìn àjò wa ṣe gbọ́dọ̀ jẹ́ pẹ̀lú ẹ̀ tí ìrìn àjò owó fi dára. Gbogbo eléyìí ó wà níbi zawaj. Ní a máa mú nǹkan yanjú, a sì máa mú nǹkan dá, a sì máa mú nǹkan bàjẹ́. Níbi tí èèyàn bá ṣì yàn, a máa jẹ́ kéèyàn ó jèrè, a sì máa fa ìjákulẹ̀. Nínú àpèjúwe tó yanjú tí n bá pé kí n mú wáyé, tí mo ṣàdéhùn pé máa mú wá nì, tẹ́ẹ̀fì rí i pé ìbára ẹni ṣe tí ọ̀bára ẹni rẹ bá ṣe, ìrìn àjò ó dàrú. Ọkùnrin kan tí ń sọ pé mo ti ní ọdún bíi 70 ọdún àbí ń súnmọ́ 68 àbí 70 ans. Ó nígbà mo wá lọ́dún bẹ́ẹ̀, mo wá di retraité, mo ti wà ní retraite, mo sì níyàwó tó lé ní sẹ̀ǹkànsẹ̀ǹkàn ìyàwó náà, mo sì bí àwọn ọmọ. Ìjẹ́ kí n máa wá gbádùn retraite mi pẹ̀lú ṣẹ̀ríkà mi, ẹnì kejì mi. Mo bá rí i pé obìnrin ni ò ráàyè mi mọ́, a máa wá jáde, a máa wọlé lágo kéékèèké. Ẹni tá a fẹ́ bá rìn dọ̀jọ́ alẹ́ ní nì, a máa wá wọlé lágo kéékèèké, yóò nájú ń ta, àbí kó lọ àwọn ọ̀dọ́ kan ní tó ń bá ṣe, ní tó ń bá sọ̀rọ̀, àbí kó wà lórí fóònù. Bẹ́ẹ̀ mi bá sọ ní alájẹ ẹ̀sìn mi, mo ń ṣáàtì lọ́wọ́, a wà lérí Twitter lọ́wọ́, a wà lérí TikTok lọ́wọ́. Nítorí náà kò gbọ́rọ̀ ọkọ ẹ̀ mọ́, kò ráàyè rẹ̀ mọ́. Bọ́kọ bá ní ebi ń pa mí, ń jẹun, iná tá a ti dá fún yín láti jọ ìsádáná kú ni, ẹ lọ́ra mọ́ yóò ní kíní kẹjẹ, ẹ bí ọmọ nírẹsì. Bàbá wa ni mo wá ń bẹ níbi kí n sọ̀rọ̀ kẹ́nu mi ó má kálẹ̀ mọ́. Mo bá wojú àwọn ọmọ pé ẹ̀yin ọmọ mi, àwọn wà nínú mísíkì nínú ilé, wọ́n ń jó gbàgbàgbà, mi lè pàṣẹ mọ́. Bí mo sọ báyìí, ìyàwó gbọ́ tèmi, ń dé lágo tó wù, ń wọlé lágo tó wù, ń hùwà tó wù. Ọmọ ò gbọ́ tèmi mọ́, gbogbo náà ní bàbá ẹ ti dàgbà, ẹ lọ́jọ́ kó jẹ́, ẹ má fi tàǹsíọ̀n para yín, ẹ fira yín lọ́kàn balẹ̀. Wọ́n mú obìnrin tó wù wọ́n wọlé, wọ́n ń gorí ọ́fíṣẹ́ ẹ̀táàṣì tí mo kọ́, wọ́n mọ̀ kémi ò lè gùn kébí ìtàná mọ́. Wọ́n wá ń ṣe bẹ́ẹ̀, mi ò wá lẹ́ àwọn tí mo fàárọ̀ mi fọ̀sán mi, mo ṣe wàhálà mo fi tọ́ àwọn ni wọ́n ń jèrè wọn lálẹ́ yìí. Bàbá ni mo wá ní ilé méjì, mo sì ní ilẹ̀, mo wá wọ̀ tún wò sí pé ṣáyé leléyìí, wàhálà tí mo ṣe ṣébi tó já sí rè.
Mo wá ta ilé méjèèjì yìí nì ní pé àwọn eléyìí wọn ò mérité kí wọ́n jogún mi, mo ta lé nì. Nígbà tí mo wá ta bù ṣe ni mo ṣẹ̀ṣẹ̀ wá tún ta àwọn ilẹ̀ tí ń bẹ, mo wá kówó rẹ̀, mo wá lọ fẹ́ ọmọge 30 ọdún. Mo wá wọ́ ọmọbìnrin kékeré kan tí ò ní ju ọmọ 30 ọdún lọ tó ti dá nǹkan mọ̀. Àwa lọ gbalé, mo ní wá bá náwó náà, wá nana játijàti, gbé mi débi tí ń dérí. Ọba gbé mi gun eré pọ́n, kó o sọ mí kalẹ̀, kó o sẹ́yìn mi lulẹ̀, lòmí bó ṣe wù ẹ́, kásáàrí pé a lówó yìí, ká lo gbogbo ẹ̀ tán. Bàbá wa níṣe mo jẹ̀bi ní ẹ̀yin tẹ́ ń gbọ́ mi. Àwa náà wá bí bàbá léèrè pé bàbá bó ló ṣe tó tó fi rí bẹ́ẹ̀. Wàhálà suhuba, wàhálà tẹni tá ń bá rìn, talẹ́ni tá ń bá ṣe, tí ń fa tó yẹ pé ní àjò ayé ó wà yọrí síbi ìbànújẹ́, tí ń fa tí ní àjò ayé ó wà yọrí síbi pé báwo lẹ ṣe ṣe tó fi dà báyìí, tí ń fa tí ń yọjú tí ìrìn àjò ayé ó wà yọrí síbi ìtìjú, ibi tágbàlagbà ó ti jòkó àbí ibi tọ́mọ èèyàn ó ti jòkó tí ó sì fọwọ́ lẹ́hán tí ó máa wò pé ẹ̀rí báyé mi ṣe dà. Àní láti rí èèyàn rẹ̀ bá rìn. Tá a bá wá sọ eléyẹn níbi ẹni tá a jọ so wá pọ̀, tó yá sí pé ń jẹ nínú tá a bá jẹ, ń mu nínú tá a bá mu, ń gùn nínú tá a bá gùn, ń sùn níbi tá a ń sùn, táwa jọ ń ṣe bẹ́ẹ̀, tó wá já sí pé ibi tí nǹkan wá ń já sí ni nì, ṣé ìhtìyàrù tó dáa ni nì, ṣé ìyàn ìpín re ni nì, pé àyàn re bọ́rọ̀ bá rí bẹ́ẹ̀. Suhuba a gbọ́dọ̀ máa dẹ́rù bá ní pé ta lẹni tá ń bá rìn tí ó dà láàárọ̀ lọ́sàn-án tó bá dalẹ́ tí ó yíwọ́. Suhuba ó gbọ́dọ̀ máa dẹ́rù bá ní. Wọ́n ní fi gẹ́gẹ́ bí n ta sọ wá lọ, fọ̀rẹ́ rẹ̀ hàn mí kí n mẹni tó ń ṣe. So lè bẹ́ ẹni tó rúkọ rẹ̀ ti bàjẹ́, sẹ́rù àwọn ẹnìlẹ́mọ̀ wá bá ṣe nínú ayé. Tá a bá wòye sí eléyìí, a máa rí níbi pé ànájà béèyàn bá fẹ́ ní àkóyọ pé mo fẹ́ ní àkóyọ o nínú ayé, ń bẹ lára pé kéèyàn rí èèyàn rẹ̀ bá rìn. Tó o bá fẹ́ rí adùn gbogbo tó o kójọ tó o ní padà kùnà lọ́sàn-án àbí lálẹ́, ó ń bẹ níbi pé ta lẹni tó bá rìn, ta lálábàáṣe rẹ̀. Ń bẹ bẹ́ẹ̀ níbi pé bá a bá fẹ́ dá ilé iṣẹ́ ńlẹ̀ àbí tá a bá fẹ́ ṣe nǹkan àbí ètò ẹbí òṣèlú ni, ń bẹ ń bẹ ta làwọn kọ̀ǹsẹ̀yìn yín, ta làwọn tí ń bá yín sọ, àwọn wùzàrà, àwọn tẹ́ ẹ yàn pé mínísítà, àwọn tẹ́ ẹ yàn musasharin, àwọn kọ̀ǹsẹ̀yìn, irú yẹn wo ni wọ́n, alábàárìn làwọn náà. Ìdá gbogbo eléyìí a gbọ́dọ̀ mójútó. Tẹ́ ẹ bá rí ẹnìkan tó yege, wọ́n tí wọ́n bá yege, wọ́n sọ pé àwọn tí wọ́n ń bẹ pẹ̀lú àwọn alábàárìn rẹ̀ ló da bẹ́ẹ̀. Bá sì rí èèyàn tó bá ṣubú, wọ́n ní kò lálábàásọ dáadáa ni, wọ́n lé alábàásọ rẹ̀ ẹni ibi ni. Ibẹ̀ yẹn láti gbọ́ yé pàtàkì ẹni tí ń jẹ́ Abubakar. Lọ́rọ̀ kan tá à ń sọ níjọ́ òní pé àbí ẹ̀kọ́ aláyè kan láti sọ pé ahamiyat Abubakar Siddiqi fi hayati rasuli aw fi hayati rijal, ìpín àti ipa tí irú àwọn Abubakar Siddiq, àwọn tó bá rí bí wọn, àbí tí wọ́n rí bí Umar, àbí tí wọ́n rí bí Usman, àbí tí wọ́n rí bí Ali, àbí wọ́n rí bí àwọn mubashirina bil janna, àbí wọ́n rí bí àwọn sahaba, bí wọ́n bá rí bẹ́ẹ̀, ìpín ìlapa tí wọ́n máa ń lapa lára yíyege ọmọ èèyàn nínú ayé, tó wáyé pé irú wọn ló bá rìn, àwọn èèyàn rẹ̀ bẹ́ẹ̀ bí wọ́n ṣe máa ń lapa tí wọ́n bá bá wọn rìn, ó wà nínú tó yẹ kí a mójútó pípọ̀. Gbogbo ìtìsíwájú yìí ìmọ̀ yóò dúró dúró máa ṣàlàyé kí ni tá a pè ní ahamiya, pàtàkì irú àkọlé yìí bó ṣe tóbi tó. Ó sì ń jẹ́ pé ń tẹ́ ẹ fún wa pẹ̀lẹ́pẹ̀lẹ́ ká lọ gbéra wa débi tá à ń lọ pẹ̀lú rọrùn. Ẹ wá rí àlàyé nípa kí ni à ń pè ní suhuba lọ́dọ̀ àwọn olùmọ̀ lédè. Wọ́n lò pé sọ̀hábàhù ayélujára, ó bá a rìn, ó bá a ṣe, ó dún ní mọ́. Musọ́hábà wálmùlàzámà, ọba rìn, ó bá rẹ́, ó dún ní mọ́. Ìtumọ̀ rẹ̀ ní ni ó jẹ́ pé fúlànù sọ́hìbù fúlànù, lágbájá alábàárìn lágbájá ni. Láàmù ti fúlànù sọ́hìbù lí fúlànù, láàmù iltisaq, nípa wípé wọ́n lẹ̀ mọ́ra wọn, wọ́n rò papọ̀ mọ́ra wọn. Ìtumọ̀ rẹ̀ ní ni wọ́n á ṣára ara wọn, wọ́n ká látọ̀ ara wọn, wọ́n mọ́ ṣá ara wọn, wọ́n bára wọn rìn, wọ́n bá wọn rò pọ̀. Ìtumọ̀ ni òun ni ìtumọ̀ alákọ̀ọ́kọ́.
Níbi tá a bá dé, a tẹ̀síwájú, ká sinmi díẹ̀, ká sì tẹ̀síwájú níbi definition tí a mú bọ̀ yìí. Ọlọ́run ọba ọmọ dúró tẹ ẹnì kọ̀ọ̀kan wa. Salamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam. Alhamdulillahi wassalatu wassalamu ala rasulillah. Atúndúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí, atọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì Muhammad sallam, òun àtàwọn aráalé àtàwọn sahaba. Ní àlàyé tá ń bá bọ̀, òun ni àlàyé pé kí ni ta wá ń pè ní suhuba wàyí. A sọ fúnra wa lọ yí pé kéèyàn dún ní mọ́ nǹkan ni. A ní sọ̀hábà hún, ó dún ní ma, hàlátọ̀ hún, ó rò papọ̀ mọ́, àṣàrà hún, ó bá gbé, ó bá lò, máa ṣáàhù, ó bá rìn, alábàárìn rẹ̀ ni. Àwọn olùmọ̀ wá pín ọ̀rọ̀ yìí sí méjì nígbà tí wọ́n fẹ́ máa tú. Wọ́n gbà yí pé ọ̀kan máa bẹ tó ní oní túlù sùhùbà ń bẹ, kọ̀lílù sùhùbà ń bẹ, kọ̀sírù sùhùbà ń bẹ, yí pé ó bá rìn pẹ́, ó sì bá rìn níwọ̀nba. Wọ́n wo jìrè ìbára ẹni lò, wọ́n fi sọ̀rọ̀ nípa rẹ̀. Wọ́n wá rí i pé tálá lè pè ní kàmáràdì ẹni, tálá lè pè ní alábàárìn ẹni, tálá lè pè ní alábàáṣe ẹni. Ṣé ẹni tó ní túlù sùhùbà ni, tó pẹ́ lára èèyàn, tó yẹ pé ó bá ó ti wà pẹ̀lú ẹ̀ ti pẹ́ o, òun la lè pè bẹ́ẹ̀ ni, àbí ẹni tó yẹ pé ó lo àkókò díẹ̀, bóyá wọ́n kàjọ fọyà jẹ́ ìjọ pàdé nu mọ́tò, ẹ pé ó jẹ́ pé kọ̀rínù sáfàrù ni, sọ́híbùhù fi sáfàrù, alábàárìn ẹ̀ ń bi ibi ìrìn àjò rẹ̀ ni, ṣébẹ̀ ló dúró sí ni, àbí ìtìlákù ṣẹ́rìn òun náà tún wà ń bẹ. Àwọn tí a dúró pé èyí tá a pè ní túlù sùhùbà, òun ni a ń pè ní ìtìlákù urfi, pé èyí tá a sábà dá mọ̀ ni pé tá a bá ń sọ̀rọ̀ pé alábàárìn lágbájá ó pẹ́ lára ẹ̀ ni. Bọ̀tẹ́ a bá ń sọ nípa wípé ìtìlákù lughawi òun la á lò, òun ni pé tí wọ́n bá sọ pé sọ́hàbà fúlànà fúlànà, lágbájá bá lágbájá rìn, kò ní ṣe pẹ̀lú àkókò, kò bá jẹ́ sáà wákàtí kan náà fi bára wọn wọ́n sọ̀hìbù, òun lèyí tá a sọ pé kánà sọ̀hìbù fi sáfàr. Tọ́ ọdún mélòó ni Musa pẹ̀lú Hídírì wọ́n jọ lò? Ẹ̀rí ọdún mélòó, àsìkò mélòó ni ẹ jọ lò tó yẹ pé tó fi ń sọ pé fala tusahibni, pé tó wá jẹ́ pé mo tún bí ẹni tí ò ní má bá mi rìn má jáda àjọ rìn wa ká bá wọn ṣe, tó yẹ pé sùhùbà náà ní ẹ lò mẹ́. Ẹ̀rí ọ̀kan wá ń bẹ tá a wá pè, tá a wá pè lọ́dọ̀ wa pé òun la pè ní ìtìlákù shar'i, kí a lo sùhùbà nínú ṣẹ̀ríà. Òun lè rí lọ́dọ̀ àwọn sọ̀hábà wípé nítorí pé tá a bá ní ká lọ wọnú tàrífù kí ló ń pè ní sọ̀hábíyù, ẹni tó bá àná Muhammad sàlámù ni, kì í ṣe pọ́kàn bá rìn lásán o, wa huwa yu'minu bihi, ó gbà á gbọ́, wà mata alayhi, ó sì kú pẹ̀lú ìgbàgbọ́ náà. Ìgbà yẹn ló tó ní hakiyatu suhuba, suhuba ti nàbí sàlám, ló tó ní ẹ̀tọ́ wípé lágbájá sàábé Ànábì wa Muhammad sàlám, kì í ṣe ẹnìkan tó yẹ pé amana summa kafara, bóyá ọgbọ́n Ọlọ́run gbọ́ tẹ́lẹ̀, ó wá ṣe kèfèrí, ó wá padà pé òun ò ṣe mọ́, àbí ẹni tó já sí pé bóyá amana walam yamut alayhi, ọgbàgbọ́ àmọ́ kò kúlé lórí. Ẹ̀rí gbogbo eléyìí àwọn àfọwọ́mọ wa wọn ìfàǹfà wà lérí rẹ̀ pípọ̀, torí masala odidi masala ni tó láàrin àwọn olùbọ̀, odidi ọ̀rọ̀ ni túlù suhuba wàkílù suhuba kọ̀síìrù suhuba. Ó ní orípa tó pọ̀ lọ́dọ̀ àwọn àfà tí wọ́n ṣe fàǹfàlẹ́ pàtàkì lọ lórí kí ni o tàrífù sọ̀hábì, tàlẹ́ntà lè pè ní sọ̀hábì, torí sọ̀hábì náà là ń pè wọ́n, suhuba ni àwọn tí a bá ànábì wa Muhammad sallam lò. Ìdán ẹni tó rí ànábì sọ̀sálà, ó rí jalasa, ó jókòó pẹ̀lú ẹ̀ láàrin ìṣẹ́jú, láàrin ọjọ́, láàrin nínú ìgbà tó sì lázámà àbó lázámà rẹ̀ ń bẹ pẹ̀lú rẹ̀, mu'minan, tó sì nígbàgbọ́ pẹ̀lú ẹ̀, hatta mata alayhi, tó fi kú sórí ẹ̀. Ìgbà yẹn la tó lè sọ̀rọ̀ nípa ìtìlákù shar'i pé àwọn sọ̀hábà tí a bá ànábì wa Muhammad sallam tí a bá lò. Ìdán Látàrí eléyìí, anabi Muhammad sallallahu alaihi wa sallam ó ṣe ìtìrọ́f, ó gbà fún suhuba rú àwọn ni pé ah, bíbá lò tẹ́ ẹ bá wa lò, bíbá gbé tẹ́ ẹ bá wa gbé yìí, kì í ṣe nǹkan eré o, nǹkan tí a mójútó ni pé àwọn tí ń bẹ pẹ̀lú wa, ẹ gbọ́dọ̀ mẹ́nu ẹ̀tẹ́ bá wọn. Lẹ́ẹ̀fi rí àkólé kan tí àwọn àgbà àfáà tí wọ́n mọ Ọlọ́run wọ́n máa ń ṣe lórí ọ̀rọ̀ àwọn sàhábà ní pé kí ni ànábì ní la tasubbu ashabi, ẹ má ṣe mẹ́nu ẹ̀tẹ́ bá àwọn sàhábà mi o. Fa inna ahadakum law anfaqa misla uhudi zahaban, bẹ́ẹ̀ nìkan nù yín bá tẹ̀ rí dúkìá kan, wàhálà kan tó ṣe tó náà tó tó bí òkè Uhud bó ṣe tóbi tó ní, ma adraka mada ahadihim wala nasifi, kò lè tó nǹkan kan níbi ẹnìkan nù wọn, kò lè bẹ́ nìkan nù wọn, kò gbélé pé odidi tí a ṣe bèlè pé yóò bá làjì, yóò tó làjì tó ṣe ni, ní tó ṣe ni ò lè tó làjì ń táwọn sàhábà ṣe pẹ̀lú mi, àwọn tí a bá mi rìn ni hakiya ti ń bẹ ẹ̀tọ́ kí a mẹ̀tọ́ fún tá à ń pè ní sàhábà sàhábì yìí. Àdẹ́bí mẹ̀tọ́ fún wọn nítorí pé wọ́n jẹ́ ẹni tó dáa níbi sùhùbà rẹ̀, wọ́n bá a rìn ní bá a rìn pé iṣẹ́ tọ́lọ́run gbé rán ọ yìí kó má dàrú, kó má bàjẹ́. Wọ́n dáa pípọ̀, ẹ̀wèrè tí wọ́n ń jẹ, ẹwà àsọ́ọ́lẹ̀ ànábì Muhammad sallam lórí wọn, lérí pé tó o bá ní sùhùbà dáadáa bí wọn náà ó ṣe máa jèrè lọ́nu. Almas'ala khatira jiddan, ọ̀rọ̀ yìí lágbára pípọ̀. Hatta al-insan al-aadi, ẹ wo èèyàn lásán pé èèyàn tó yóò tó ìṣe ànábì kò ní fẹ́ ká mẹ́nu ẹ̀ tẹ́ bá ẹni tó ń bá ń fẹ́ táwọn pẹ̀lú ẹjọ́ jẹ́ alájọṣe ní tòótọ́, kò ní fẹ́ kẹ́nu ẹ̀tẹ́ kan yóò máa dé fọ́ǹdì rẹ̀ ibi tí ọ̀rọ̀ sóbà ní agbára dé. Ìdán níbí yìí mo nídìí láti lọ síbi tàrífàtìn àmà, definition tó jẹ́ gbogbo, bóyá látara rẹ̀ ìmọ́lẹ̀ ó tún lékún lórí àwọn àlàyé tá à ń ṣe yìí. Àkọ́kọ́ ń bẹ ni pé suhuba, tá a bá ń sọ̀rọ̀ talẹ́ntì ẹ̀ka bá ní talẹ́ntì ń bá ní rìn, suhuba ìbánirìn, ìbániṣe, ìbánidọ́rẹ̀ẹ́ ni, ìbánidá ọ̀rẹ́ ni. Ìbánidọ́rẹ̀ẹ́ tá a sì wí yìí, ìbániṣòdodo ni, tó jẹ́ sí pé ń bẹ nínú àwùjọ tó so àwọn èèyàn pọ̀, èèyàn méjì àbí àwọn èèyàn tí wọ́n pọ̀ lórí kíni àsáàsù síkà, lórí pé wọ́n gba ara wọn gbọ́, wal mawadda, wọ́n sì nífẹ̀ẹ́ ara wọn, wa ta'awun, wọ́n jẹ́ni tó kúnra wọn, wọ́n kúnra wọn láàrin ra wọn, wọ́n jẹ́ àwọn méjì ni àbí wọ́n jẹ́ àwọn tó pọ̀, tó yẹ pé àsáàsù àsìkò gbogbo eléyìí lérí pé wọ́n lódodo pẹ̀lú ra wọn ni, wọ́n ṣòdodo pẹ̀lú ra wọn ni. Ìyẹn ẹnìkan ò máa jẹ́ fọ̀bẹ́ ẹ̀yìn jẹ́ nìkejì ẹ̀ níṣu. Ẹ̀dùn inú ìtumọ̀ ẹlẹ́kejì tí a tún mú tó bá jẹ́ tààrífù ni pé ń tá a pè ní ìbára ẹni gbé yìí, ìbára ẹni rìn yìí, a máa pa lórí kí ni o, àjọṣepọ̀ tí ń bẹ láàrin àwọn ọmọ èdè ènìyàn, ẹni tó dúró lórí kí ni o, tó dúró ṣinṣin lórí àwọn nǹkan tá a kà yìí: òdodo, ìfẹ́, ìbára ẹni ṣe, ìṣe mímọ́ pẹ̀lú ẹni, ìgbọ́ra ẹni yé. Ẹ̀tún gbàgbọ́ èyí tún kún ká gbọ́ra wa yé. Bó bá tẹ̀ fẹ́ mì díẹ̀, kò sí bó ṣe ṣe tó bá yẹn rìn tó ní níbi pé tí ibì kan yóò fẹ́ yin gẹ díẹ̀, but à ń gbọ́ra, ìgbọ́ra ẹni yóò máa bẹ wà síkọ̀, á sì fọkàn tara ẹni. Tí ò bá ti ṣéyún, kí láǹfààní sóhùbà? Kí láǹfààní pé talẹ́ntà bá rìn? Kí láǹfààní ìbára ẹni rìn, ìbára ẹni ṣe? Ànábì sallallahu alaihi wasallam ó ní almaru ala dini khalili, pé ẹ mọ ọmọ èdè ènìyàn, ìṣe tí ọmọ olólùfẹ́ rẹ̀ ń ṣe lòun náà máa ṣe. Bí bá ṣe ń ṣe, ìṣe pé lórí dínú, pé bóyá lórí ẹ̀sìn ẹ̀ àní nìkan pé nítorí almaru ala dini khalili, lórí mọ́nájì ẹ̀ ni ó wà, lórí ìṣesí rẹ̀ ni ó wà. Falyanzur ahadukum man yukhalil, bẹ́ẹ̀ bá fẹ́ bá yàn rìn, ẹ wò ó dáadáa o, ẹ̀wẹ̀ ń tẹ́ ẹ fẹ́ bá ṣe, ẹ̀wẹ̀ ń tẹ́ ẹ fẹ́ bá rìn, ẹ wò ó dáadáa. Wọn ló yẹ ká mara wa ká tó bá rẹ rìnrìn àjò. Mo ní ṣebí níbi ìrìn àjò láti tún mara wa. Àwọn ní ẹnìkan sọ nínú ẹgbàá wa kan ní alágbájá báyìí lórí báyìí ló gbé ní ṣó bá rìnrìn àjò rí, ṣé ẹjọ́ travel rí tó fi mọ̀ wá rẹ̀. Ìdá Gbogbo eléyìí Alukurani náà fi rinlẹ̀ fún wa pé al-akhillahu yawma idin ba'duhum li ba'din aduwwun illa al-muttaqin. Èyí jẹ́ ká mọ̀ pé àwọn tí wọ́n bá bára wọn rìn lórí tọlọ́hun, àwọn ni ó ṣẹ́kù. Àwọn Ọlọ́run ní àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ ara wọn, wọ́n máa bẹ pẹ̀lú ra wọn, wọ́n máa wà pẹ̀lú ra wọn. Àmọ́ tó bá dọjọ́ tá à ń wí yìí, torí pé lórí irọ́ ni wọ́n mọ́, lórí ìjàmbá ni wọ́n mọ́, lórí ìkà ni wọ́n mọ́, wọ́n dọ̀tá ara wọn lálùkìyámà. Àfi àwọn al-muttaqun, àwọn tí wọ́n ṣe torí ìbẹ̀rù Ọlọ́run. Tó pé rajulani tahabba fillah, wọ́n nífẹ̀ẹ́ ara wọn torí Ọlọ́run, ijtama'a fillahi, wọ́n kóra jọ lórí tọlọ́hun, watabaghadu lillah. Bí wọ́n bá sì fẹ́ kórìíra wọn, tí wọ́n fẹ́ jìnnà síra wọn, yóò jẹ́ pé torí tọlọ́hun lórí òótọ́ ni, nítorí tọlọ́hun ni, kò ní jẹ́ pé lórí nǹkan kan lásán. Gbogbo eléyìí a rí i lára ìmọ̀ tí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ti ń kọ́ wa wọ̀nyí. Nùsùsù pọ̀ tó jẹ́ àwọn ẹ̀rí, àwọn àyà tó sọ̀rọ̀ nípa àwọn lílo suhuba nínú alukur'an. Ọlọ́run lo suhuba, ìbára ẹni lò nínú alukur'an, ó lò ó pẹ̀lú lafzu mudari, èyí tá a mọ̀ tí máa ń jẹ́ pé a máa bá àsìkò ìgbà tá a ń lò lọ́wọ́lọ́wọ́, a máa bá mu, a sì máa bá ìgbà tí tún bọ̀ lẹ́yìn, a máa bá mu. Nígbà tí ó fi ń sọ̀rọ̀ Hidri tí mo sọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kan, pé Hidri pẹ̀lú Musa, pẹ̀lú àná Musa, nígbà tí Kùránì sọ pé qala in sa'altuka an shay'in ba'daha fala tusahibni, nínú Suratul Kahfi àyà 76, pé bí n bá tún bí ẹ léèrè nǹkan kan lẹ́yìn eléyìí tá a ti jọ sọ yìí, Hidiru, fala tusahibni, má mú mi ní alábàárìn rẹ mọ́. Àrí gbólóhùn la tusahibni, ẹ̀rí pé mùdọ́rí ẹ̀rí pé la tusahibni, sahaba yusahibu, la tusahibni, ó lò bẹ́ẹ̀, ó sì lò ó nílò imperative tó jẹ́ amúrù. Ó lò ó nígbà tí ń sọ̀rọ̀ àwọn òbí, ẹ̀rí nígbà tí ń sọ pé wà ń jahadaka, báwọn òbí rẹ méjèèjì bá bọ̀ fà, ala an tushrika bi, lérí pé dá nǹkan papọ̀ mẹ́mí Ọlọ́run, ma laysa laka bi ilm, ní tó yá sí pé kò ní ìdí tòótọ́ kan tó fi múlẹ̀, kò ní ìmọ̀ tòótọ́ kan tó fi ìdí rẹ̀ múlẹ̀. Àròsọ náà ní òòṣà tí wọ́n ń bọ, àròsọ náà ní gbogbo ń tán pè lẹ́yìn ká àbáláyé wọn ni. Fala tutihuma, má tẹ̀lé wọn, àmọ́ wa sahibuhuma fi dunya ma'rufa. Nígbà tí ẹ bá ń bẹ láyé, bá wọn rìn, bá wọn ṣe, má fi wọ́n lẹ̀ o, má abandon ní àwọn òbí rẹ o, dúnní mọ́ wọn, kó o sì ṣeré pẹ̀lú wọn fi dùnìyà láyé tẹ̀ ń bẹ̀ ń bẹ̀. Èèyàn náà wáyé ní Suratu Luqmanu àyà 15. Ó sì ló ń bò mí gẹ́gẹ́ bí orúkọ ẹni tó ṣiṣẹ́ tá a mọ̀ sí ismul fa'il, níbi títí ń sọ̀rọ̀ àwọn ẹni rere, ẹ ṣe rere, àwọn tó ṣe dáadáa, àwọn tó yẹ ká ṣe dáadáa sí, nígbà tí ń sọ nípa wabil walidayni ihsana wabizil qurba wal yatama wal masakin, wọ́n ní wal jari junubi was sahibi bil jambi, alábàágbé rẹ tí ń jó jìnnà sí ọ, ó lò bẹ́ẹ̀ sahib ala wazni fa'il, ala wazni fa'il, ó lò bẹ́ẹ̀ tó yẹ pé ó wá láwọn ojúpọ̀nà yìí, èyí tí ń já sí pé Kùránì mú àwọn àkókò tá ń lò, ó fi lo musahaba pé musahaba kò sí ìgbà tí ò lè jẹ́. Ẹ wo ti musahaba tó lò fún Hidr, àsìkò mélòó ni, ọdún mélòó ni àwọn musahaba ń bẹ ń bẹ, nítorí kò sí bó ṣe bá yàn rìn, ó lè bá rìn láàrin ìṣẹ́jú kan, láàrin wákàtí kan, kó sì lápa nínú ìgbésí ayé ẹ̀ tó fi kú títí láéláé. Dáná a gbọ́dọ̀ ṣọ́ta lẹ́ni tá à ń bá rìn, a gbọ́dọ̀ ṣọ́ta lẹ́ni tá à ń bá ṣe, ó lè pẹ́, ó lè kéré, ó lè pọ̀, a gbọ́dọ̀ ṣọ́ bá a bá béèyàn bú rìn, bá a bá béèyàn bú ṣe, bá a bá bá èèyàn kéèyàn ṣe láàrin ìṣẹ́jú, ó lè lapa nínú ìgbésí ayé ẹni tó sì sọ ní ẹni irú ibú yẹ́nyẹ́ tá a sì rẹ́ni ọ̀hún mọ́. Ní sábàbí eléyìí, àkíkọ̀ tí ń jẹ́ suhuba ó hàn sí wa nínú suhuba yìí, àkíkọ̀ rẹ̀ ibi tẹ́ mọ́ rí, ó ní di rífúkọ̀. Bẹ́ẹ̀yàn bá léèyàn bá yẹn rìn, ẹgbẹ́ lágbẹ́já ń bára wọn rìn, ẹ rí rífúkọ̀, ìkáàánú rẹ ni ó gbọ́dọ̀ wà ń bẹ̀, ìbára ẹni rìn bí a níbi ìrìn àjò ó wà ń bẹ̀.
Àyàfi ń tá a mọ̀ pé anna rifkọ fi suhuba akhasu, kì í ṣe gbogbo suhuba ló máa ń ní rifkọ o. Kì í ṣe gbogbo yí pé ìbára ẹni rìn ní máa ń ní àánú, ìrọ̀rùn ní máa ń mú lọ́wọ́. Abẹ́lòmíì rìn pẹ̀lú wàhálà ni, kì í ṣe gbogbo ẹ̀ ní máa ń ní. Nítorí pé rifkọ wà rahma wà ṣafakọ yìí ẹ́ a máa bẹ nínú hayat musafirin, àwọn tí a musafirin náà, tí àwọn èèyàn bá jọ ń bára wọn rìn nínú ìrìn àjò. Ẹ rí pé amọ́kà ní ẹjọ́ lọ, bẹ́ẹ̀ hajj wọn jọ wà ní bẹ́ẹ̀ ojú ọ̀nà ni, ẹ fẹ́ bomi ni, ẹ gbà, èmi ní díẹ̀ ń bì, èmi wọ́n máa káànú ra wọn. Bí kan bá ṣe nìkan, gbogbo wọn débẹ̀, torí wọn ò ní fámìlì mọ́. Àwọn tí wọ́n jọ rìn yẹn ní fámìlì wọn, àwọn lalábàáṣe wọn. A máa rí bẹ́ẹ̀ ni ló fi já sí pé a máa rí rífkọ̀ látara sóbà àrí. Àmọ́ nígbà míì máa ń ya o, a máa rí pé yàtàrà hamuna, a máa rí. Àmọ́ ń tà pé ní sùhùbà, ìbára ẹni rìn àám, òun kó gbogbo ẹ̀ sínú. Nítorí ìbára ẹni rìn mí ń bẹ tí ò ní kíni o, tí ò ní ṣáfákà, tí ò ní rífkọ̀ yìí, tí ò ní nínú. Ẹ̀dùn pé ilé kókó ni la gbọ́dọ̀ wá pé àwọn ta ni rùfàkọ́, àwọn rùfàkọ́ ọ̀sùn ń bẹ, àwọn alábàárìn ibú wọn ń bẹ. Nínú tá bá fẹ́ rí pàápàá ń tá a pè ní suhuba, a máa rí ń tá a pè ní sọ̀dáàkà ń bẹ, àwọn sídùkù, a máa rí òdodo, sọ̀díkù, ìbára ẹni dọ́rẹ̀, a máa rí ń bẹ. Nítorí pé yóò mú fẹ́ lọ́wọ́, yóò mú nàṣíhà lọ́wọ́, ká bára wa sọ, ká sì gbọ́, ká ṣe nàṣíhà fúnra wa pé nítorí ṣe yóò dá báyìí ní ojú àṣẹ ẹ̀rí. Yóò sì mú òdodo lọ́wọ́ tábùbákìrì fi di Siddiq. Abubakar ó fi wá gboyè Siddiq, ó gba ànábì gbọ́dójú ẹ̀ ibi ó gbà gbọ́dé. Wọ́n ní ó láàrin alẹ́ àná sáárọ̀ yìí, ó mọ̀ tí rìnrìn kó lẹ̀ yìí lọ sí odidi kúrúsù, kódò ó tún gun sánmà. Ó ní tó bá yẹ kó sọ bẹ́ẹ̀, kì í parọ́, mo gbà gbọ́ lójú ẹ̀, mo gbà gbọ́ lẹ̀ tí ò tí ì rí. Ẹ̀rí, a gbọ́dọ̀ gba ara wa gbọ́, ìgbà rẹ ẹni gbọ́, ìlódodo pẹ̀lú rẹ ẹni tó ní jẹ́ pé nǹkan mi là ń ṣe lójú, nǹkan mi là ń ṣe lẹ́yìn. A gbọ́dọ̀ rí i nínú ìgbà tá a bá ń sọ nípa ọ̀rọ̀ suhuba, ta lẹni tá à ń bá rìn láàrin ọkọ ìyàwó lónìí, láàrin ọ̀rẹ́, láàrin kínní, suhuba tó tọ́ ló tún wà mọ́. Tó yẹ pé ọkọ tí ń wo ìyàwó rẹ̀ nínú ilé àbí ìyàwó tí ń wo ọkọ ẹ̀ nínú ilé, tí kálukú bá mọ ti ń bẹ lẹ́mìí ra wọn síra wọn ni wọ́n sá, wọ́n sá fúnra wọn. Ọ̀rẹ́ sọ̀rẹ́ gan, òṣìṣẹ́ sóṣìṣẹ́, wọ́n jọ ń bẹ lábẹ́ ọ̀gá kan náà ni, wọ́n jọ ń tajà níbì kan náà ni, ìwò tí wọ́n ń wora wọn káàárọ̀, ẹ kú ojúmọ́, gbogbo lé ńkọ́, àwọn ọmọ ńkọ́. Tó bá mọ ti ń bẹ lẹ́mìí ẹ̀ sí ẹni ò bá họ. Ẹ̀rí, kò sí sówó gidi kan mọ́ nínú ayé, nítorí pé ẹ̀mí dọ̀tí, kọ́lọ́ ń kó ṣọ́ wa ń bẹ̀. A máa fẹ́ kó wà. Àwọn ẹ̀kọ́ wọ̀nyí yóò máa jẹ́ ká máa mọ̀ pé a nídìí rẹ̀, torí tí ò bá sí nǹkan ó bàjẹ́ jìnnà. Tá a bá ń bára wa rìn, ó yẹ ká ṣòdodo pẹ̀lú ra wa, ó yẹ ká nífẹ̀ẹ́ ra, ó yẹ ká ládìí ọkàn dáadáa síra wa. Nítorí pé àkíkọ́tù sóhùbà pé lágbájá alábàárìn ni ń bẹ níbi ìlódodo pẹ̀lú rẹ ni. Tẹ́ ẹ bá rí àwọn ṣàwáhídù pọ̀, ẹ̀rí pọ̀ láàrin ni. Ọ̀jọ̀gbọ́n kan ó ní annasu ṣàtà ìdámà àǹtàzùkìtàhùn. Ó lé oríṣiríṣi yàn ní bẹ́ ó tó bá tọ́ wọn wò. La yastawuna kama la yastawi shajaru. Ó láwọn èèyàn ọ̀dọ́gba, wọn ò rí bákan náà tó bá wọn. Hadha lahu thamarun khuluwun muzakatuhu. Eléyìí tó o bá tọ́ wò, irúgbìn rẹ̀ dá, èso rẹ̀ dá. Wàdá líkàlẹ̀ ìsàlàhùn tó amóhun wàlà ǹsàmọ̀rún. Ọ̀kan míì sì ń bẹ kò ládùn tó da, kódà kò léso tó da. Díẹ̀ náà ní ń bẹ láàrin àwọn èèyàn tó bá gbé tó ò ní rere ń bẹ, tó bá gbé tó ò ní rí dùn lára wọn, tó bá gbé tó ò ní rí tó da lára wọn. Lọ́wọ́ tíra Rufaqā Tariq tí àfáà wa Abdulmalik Al-Qasim tó jẹ́ sí pé tíra ni àá míbi sílsílà tíra míì náà ń bẹ tó pé wọ́n pàápọ̀ àwọn sílsílà ni wọ́n tó jọ tí a pè ní Aina Nahnu Min Haula. Ẹ̀ẹ́rì nínú júzù kan bẹ̀ lára ẹ̀, odidi tíra ni tí àfáà wa tí a pè ní Abdulmalik Qasim tó kọ. Tíra náà dà pọ̀, a lè ráàyè máa ka gbogbo tíra ní láàyè yìí, àmọ́ fún àwọn tí a jáwọ́ àfáà tí a jáwọ́ olùmọ̀ tá a bá lọ yẹ àwọn tíra ni wò mú tá à ń sọ yìí, kódà á nàṣẹ̀ láàmú gbádùn rẹ̀, ẹ̀rí lánàṣẹ̀ láàmú gbádùn rẹ̀ ká kìíní yìí a lè fi ṣàǹfààní nínú mọ́ṣáláṣí wa, ká karú odidi tíra bẹ́ẹ̀ ká sì tú nínú mọ́ṣáláṣí wa fáwọn jàmáà, ká fi ṣe tààlim fún wọn nídìí àwọn irú àwọn àkọlé báyìí. Àlùhà ìta máa bá ń bẹ òkú wà ìjọmọ ìyá, ìjọmọ ìyá tó yẹ pé A máa bá tó ní di wípé wọ́n jọ bí wa ni, tó ní di wípé a fẹ́ràn ara wa, ìjọmọ̀ ẹ̀yà bíbí, ìjọmọ̀ ẹ̀yà ẹ̀sìn, ìjọmọ̀ ẹ̀yà lẹ́nu iṣẹ́, ìnífẹ̀ẹ́ rẹ ẹni nínú ìrìn àjò níbi tí a ti pàdé, a máa bá nítorí pé òhùwà yìí ẹ̀ka lo ìbára ẹni jọmọ ẹ̀yà lára sóhùbà gidi ni. Kò ní dá, kò sì ní bá a mú ká wá rí i pé àsóhùbà tá à ń bá a ṣe kò sí ìjọmọ ẹ̀yà ń bẹ̀, ìdájú pé kò sí sóhùbà ní nì. Wọ́n ẹ rí i pé tí àwọn Yorùbá gan bá fẹ́ sọ̀rọ̀, wọn mọ̀ pé Ọlọ́run ó ṣe lágbájá àtàmì lọ́mọ ẹ̀yà ara wọn. Wọ́n lè má jọ bí wọn o, wọ́n lè má jọ bí ọ, lè jẹ́ pé nínú ìgbésí ayé ń rí bẹ́ẹ̀. Ẹni tí wọ́n rí lọ́mọ ẹ̀yà rẹ̀ kì í ṣe tẹ́jọ bí yín, kódà ó lè má jẹ́jẹ̀ kan náà tí ó dúró tiẹ̀ níbi tẹ́jẹ̀ gan, ẹ̀jẹ̀ rẹ̀ gan ń pẹ̀gàn rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ gan ó lébú ẹ, ẹ̀jẹ̀ rẹ̀ gan ó fẹ́ kó o ṣubú, kódà ń wákù rẹ̀, ẹ̀jẹ̀ rẹ̀ gangan tó sì wá rí i pé ẹlòmíì tí ìṣẹ́jẹ̀ rẹ̀ gan yóò ní yóò lè bẹ́ ẹ gbé tí ó sì ro tiẹ̀, tí wọn náà ó sì ro tiẹ̀, tẹ́jọ́ ṣe á máa rí bẹ́ẹ̀. Ìdán ẹni Yorùbá wọn pé á lágbájá ọmọ ẹ̀yà ara wọn ni, ẹ bára yín sọmọ ẹ̀yà, ẹ bára yín gbé, nítorí pé òkú wà lára sùhùbà ni a máa bẹ̀ ń bẹ̀. Tá a bá jẹ́ sùhùbà tó dáa, ibẹ̀ a máa rí títóbi àǹfààní rẹ̀. Ńjọ́ mi a sì máa nítumọ̀ kọ̀rín alábàárìn makurun, ẹni tó yẹ pé tẹ́ ẹ bá rí báyìí ẹ ríra wọn ni, ẹ bá rí báyìí ẹ rẹ́ rí kejì ẹlẹ́gbẹ̀ẹ́ ni. Ẹni ẹ rí ènìyàn ó ní nínú àwọn tí ń jẹ́ alábàárín rẹ̀, àwọn mọ̀lẹ́kà mẹ́ńbẹ̀, ma yalfizu min qawlin illa ladayhi raqibun atid, ẹni tí ń sọ tí ń yẹ̀ wọ́n ń bẹ lọ́tún bẹ lọ́sì nínú àwọn màláíkà ń bẹ bẹ́ẹ̀ tó jẹ́ kọ̀rín. Kọ̀rínù sì ń bẹ tó jẹ́ pé ṣèitán tí wọ́n takora wọn lálùkìyàmà, tí wọ́n takora wọn yẹ́nyẹ́ lálùkìyàmà, tó yẹ pé la tahtasimu ladayya ni ó gbẹ̀yìn ọ̀rọ̀ wọn nínú Suratul Kahf lọ́hùn pé la tahtasimu ladayya, nígbà tí kọ̀rínù bá lè mí kọ́ mo sí lọ́nà o, oníkọ̀rínù ó lẹ́ni tí ń bẹ́ẹ̀rìn nínú àwọn àlìjẹ̀ní, nínú àwọn èṣù tó o bá bẹ lọ́n tánàbí ní dájúdájú kọ̀rínù tèmi aslama, ó gba Islam, títí ẹ náà bá rí bẹ́ẹ̀, ya'muruka bisayyi'a, yóò máa pọ̀ láṣẹ da aburú ṣíṣe ni, ya'muruka bí alfasad, yóò máa pọ̀ láṣẹ ìbàjẹ́ ni. Òun lẹ́mọ̀ rẹ lómi ìwà tí wọ́n máa kó ẹ̀ mọ̀ pé bó ló ṣe rí kọ̀rínù sùn alábàárìn ibú lóní nínú àwọn ẹ̀mí àìrí tí ń bá gbé tí ń bá lò, ìyẹn náà ń bẹ ń bẹ ọ̀rọ̀ ọ̀gbà míì lélẹ́yìn òní ìdá tí wọ́n wà takora wọn tó di pé látà tẹ̀sí mú ládàá ìyá tọ́lọ́run wà yẹn jọ pé ẹ má wulẹ̀ dá wàhálà lọ́dọ̀ mi ń bì, gbogbo ẹ̀yin méjèèjì ẹrú ya ní ìdá kọ̀rínù bẹ̀ ṣèitọ́nù lẹ́dí wúkìlà bihi bil insan, ṣèitọ́nù tí ń bẹ pẹ̀lú ìyàn. Nínú táàtù mọ̀ rí lára hakíkọ́tù sóbà pé ìbára ẹni nù bá mùlázàmà àti kọ̀rínù lálónìí alẹ́ ìṣúra pé ìbára ẹni gbé ẹ̀rí mùkálátọ̀ èrò papọ̀ mọ́ra ẹni ìṣe wọléwọ̀de tá à ń bá lọ́dọ̀ kí ni o, zawuju wa zawuju láàrin ọkọ láya, táwọn pé a ó ní alábàárìn eré, ó fẹ́ ìyàwó eré, ó lára alẹ́ eré. Oríṣiríṣi wá ní Alukurani náà mú wá gẹ́gẹ́ bí ìta ṣàlàyé lẹ́ẹ̀kan ká tún mú wá lójú pànà míì ipe oríṣiríṣi suhuba ní tún bẹ. Suhuba Musa àti aleyhisselam àti Haidiru suhuba kan ní ni Kurani mú wá. Suhuba ashabul káfí tó yẹ pé innahum fityatun amanu bi rabbihim fazidnahum huda, pé àwọn wọ̀nyí wọ́n yà suhuba kan ni, wọ́n ríra wọn pé àwa yàtọ̀ sí àwọn tí ń bòrìṣà yìí, ẹ̀já kò lára wọn. Nígbà tí wọ́n lọ kó àwọn òòṣà wọn lọ, tí wọ́n lọ jó, àwọn wá jáde, wọ́n kó mẹ́, wọ́n sá wọ ibì kan, wọ́n wọ ibì kan. Tọ́lọ̀ ní innahum fityatun amanu bi rabbihim, ìgbàgbọ́ ló sì mú wọn ní suhuba. Suhuba ni lórí ìmánì ni lórí pé n tó da ni èyí ò da, ẹ jẹ́ káwa kó mẹ́. Ẹ̀rí pé suhuba are ni. Hidiru tó bá Musa rìn suhuba are ni láti kọ́ ìmọ̀, láti gbàgbọ́ yé nǹkan. Suhuba Abubakar Siddiq, Abubakar Siddiq bá nábì rìn suhuba dáadáa ni. Ìsìyàkúlù ní sọ́ọ̀kì bíi nígbà tí ẹ ń sọ fún sọ́hìbù alábàárín rẹ̀ la tahzan, má banújẹ́, inna Allaha ma'ana, bí Ọlọ́run ọba ń bẹ pẹ̀lú wa níbi kòtò bó ti ń sọ bẹ́ẹ̀, ẹ rí i pé suhuba dáadáa ni. Ẹ tí ò bá jẹ́ pé yóò làbò, tí ò bá wá jẹ́ ogbórúkọ tó jẹ bẹ́ẹ̀ lára Ànábì wa Muhammad, orúkọ tí ò sí. Ẹ̀rí suhuba Yusufu òun pọ̀ láwọn tí wọ́n jọ gbénú ọgbà ẹ̀wọ̀n tọ́jú pé suhuba wọn ó wà bẹ́ẹ̀ nu Alukur'ani.
Súbà àkíyàrú, kéèyàn bá wọn ẹni ẹ̀ṣà, kó bá wọn rìn, kó bá wọn ṣe, tí ń sọ ní dolóríire, ìbá wọn ẹni ìbáàdà, àwọn ẹni ìjọsìn, ìbá wọn rìn. Tọ́lọ̀ sọ fún ànábì pé wasbir nafsaka ma alladhina yad'u rabbahum bil ghadawati wal ashi yuriduna wajhahu ní Suratul Kahfi lọ́hùn pé ṣe sùúrù pẹ̀lú wọn, látẹ̀mọ́ra pẹ̀lú wọn, wọ́n da léèyàn, kò sí tí wọ́n ń wá, dáadáa ni wọ́n ń wá, ìyọ́nú Ọlọ́run ọba ni wọ́n ń wá. Súbà ni súbà wàlídẹ́ẹ̀nì, ká dẹ́pọ̀ pẹ̀lú àwọn òbí wa, èyí tá a sọ lẹ́ẹ̀kan wá sọ ibùn máa fi dúníyà máa rúfá, ẹ bá wọn gbé láyé, ẹ ṣe dáadáa pẹ̀lú àwọn òbí yín méjèèjì, kódà bí wọ́n ń takò yín ni ẹ bá wọn ṣe. Súbà síyáṣà náà tún ń bẹ, àfihàn náà kún. Súbà síyáṣà pé jàmùyá tí wọ́n dáwọ́ ẹgbẹ́ kéréje kéréje lẹ̀, pàtí pòlítíkì ni, ìbájẹ́ ti ẹ̀sìn ni, ìbájẹ́ ti kinní kan ni, tí wọ́n jọ máa rìn, wọ́n jọ láwọn jọ ń sọ nǹkan kan náà, tó sì já sí pé irọ́ tahasabuhum jami'an wa qulubuhum shatta, ó kàn rí wọn papọ̀ ní irọ́, bí wọ́n ṣe yẹra wọn lẹ́sẹ̀, èmi ni ó kàn, èmi ló kàn nílé wọn káàkiri. Látàrí eléyìí, olùgbàgbọ́ àyí tá a fi rándì rẹ̀, wọ́n béèrè lọ́dọ̀ kan nínú àwọn olùmọ̀, Màmúnù kọ́ wípé kí ló dé àbá èèyàn kan pẹ̀lú rẹ̀ wọ́ lálábàárìn ni? Ó ní bó ló ṣe jẹ́ alábàárìn ń bẹ, alábàárìn tí ń sá fún, ń sá fún alábàárìn tó yẹ pé tó bá jù mí lọ kò ní fẹ́ kí n bá òun, nínú àwọn àwa Abú tí ń bẹ lára ń tàwé inú, tó bá kéré sí mi àbí kò ní fún mi níwọ̀ mi, tó bá sì ṣe déédéé mi yóò pẹ̀gàn mi, yóò máa retí ìṣubú níbi aburú tí ń bẹ níbi ṣúbà tá a fẹ́ ní ni pé kí ló dé tá a gbà fúnra wa. Ṣúbà tó burú ní ni ṣúbà, ìbára ẹni rìn, ìbára ẹni ṣe, ó gbọ́dọ̀ mú ìjọmọ ìyá lọ́wọ́ tá, nítorí pé ìbọmọ ìyá tá ń wí yìí, ẹlòmíì ń bẹ tá ń bá rìn tó dàbí oúnjẹ a lè mọ́ rìn, ẹlòmíì ń bẹ tá ń bá rìn tó dà gẹ́gẹ́ bí ewé ìwòsàn fún wa, a lè mọ́ rí òun náà yìí dúró tì ní títí, àmọ́jọ́ tá a bá bùkátà rẹ̀ á wá lọ. Ìmí sì ń bẹ tó yẹ pé òun dúró bí àárẹ̀ àtẹ̀fẹ́ ànídìí rẹ̀ rárá. Gbogbo kinní wọ̀nyí lára ṣùgbọ́n ni tó yẹ ká ṣọ́ dáadáa, ká jẹ́ kí ìbára ẹni ṣe wa, ìbára ẹni gbépọ̀ wa kó jẹ́ sí lórí dáadáa, kó má jẹ́ ìbájọ ṣe ti ṣèitán, ti bàjẹ́, taburú, ti ìpẹ́gẹ́ ẹni àfẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àjọ míì, ìmáàmù àgbà, ìmáàmù Ṣáfì, òun ló parí ọ̀rọ̀, ó ní sálámù ní aládùníyá ìdá lámúyẹ̀kùn bìhá. Ó lè dágbére fáyé, kò sí nǹkan kan nínú ayé mọ́, ẹ̀ lè gbádùn rẹ̀ mọ́ tí ò bá sí nínú ayé. Sọ̀díkùn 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 wádìmù sífà, sọ̀díkùn sọ̀dúnkùn sọ̀díkùn wádìmù sífà. Tá a bá rí olólùfẹ́ wa tó lódodo, tó sì já sí pé lóòótọ́ dénúdénú ládéhùn mọ̀nsífà, bá a bá ṣe dáadáa yóò sọ pé a ṣe dáadáa, bó bá kù díẹ̀ káàtó kò ní bò wá sí, yóò mọ̀nà tí ó gbà sọnù, yóò sọ fún wa pé ó kù díẹ̀ káàtó mi, yóò ṣe nàṣíhà fún wa. Bá a ṣe gbọdọ̀ rínu ni. Ìzán ọ̀rọ̀ nípa sùhùbà, hakíkọ́tù sùhùbà àti ìlapa tó ní àti pàtàkì ẹ̀ nínú ayé, òun ni a ṣàlàyé rẹ̀ fún wa ní bí àsìkò náà ṣe mọ́ ni. Àlàyé kù ọ̀pọ̀, àwọn tíra kan la dárúkọ fúnra wa ni, àmọ́ ìwọ̀n abẹ́ yìí tá a wí yìí náà, kọ́lọ́n kó ṣe ní ìmọ́lẹ̀, èyí tí ó wúlò fáwa, tí ó wúlò fẹ́yìn náà, kó kà wá kó àwọn tí ń sọ rí, kó sì kẹ́yìn náà káwọn tí ń gbọ́ rí, káwa àti yín kájọ jèrè ní ayé àtàlùkìyàmà. Ká ṣọ́ra o, ká wọ ẹni bá rìn, ká wọ ẹni bá rẹ́, ṣọ́ ni bá rìn, ṣọ́ ni bá rẹ́, ọ̀rẹ́ àti ẹlábàárìn ń kó bá ní o, ń sì ń yé ni o. Nítorí náà ká wòye sí i. Ẹ̀kọ́ tá Al-Qur'ani kọ́ wa ká dì mú, èyí tá Nábì kọ́ wa ká dì mọ́, ká dì mú ṣanṣan. Ọlọ́run yóò ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
الله.